Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbi.
Glory of God, Aje Festival means festival of wealth and prosperity. Everything in this world that we stand for, everybody is looking for one way or the other improvement in their social cultural standing. Everybody is looking for advancement. Everybody is looking for prosperity. There is that element of prosperity, the unseen element that is created by Almighty God. The unseen element of wealth and prosperity that we should give honor to and we should celebrate, because there is a spirit behind it. And the spirit behind it is the spirit of Aje Festival. And it is very connected to our day-to-day life activities. We give honor to the honor is due. God created wealth. God created prosperity. God created the entire humanity. At some point, the world of the spiritual world, that's the world of divinity, existed several thousands of years before humanity. One of the world of divinity is Aje, in which in Ifa, it has been from time immemorial, before creation of humanity. It has been like that in terms of celebration of wealth. But to the glory of God, a particular race actually discovered it first. And the truth be told, the race that first discovered prosperity and wealth, and they really nurtured it, are the Igbo race. Igbos first discovered it through their ancestral background, the lineage of Obatala. Discovered the prosperity and wealth in terms of the divinity world. And that's the reason why today the race of Igbo people, they're very, very particular and they have very good expertise when it comes to commerce. They are very distinct all over the world. There is no place in the world that you go that you won't find an Igbo man. And the same goes with the Jews. There is this mistake that the world usually make. Make this mistake that the Igbos came from the Jews. No, it is the other way around. The truth be told, the first human race that existed was the Igbos before the Jews. And we were all living together at the center of tropical rainforest, which is the heart of the whole thing, the land of expansion. We were all living together as one big happy family before they started moving clockwise. They started moving towards the eastern part of the world, where they started settling. So the race of the Jews and the Igbos are very similar, but the Igbos are way older than the Jews. They are both commercially minded. They are both enterprise in nature. They are both driven by wealth, because that is their ancestral root. That's the race they belong to. In Nigerian economy today and the entire black race, if you don't give honor to the Igbos in terms of commerce and trade, you are just deceiving yourself. So the truth be told, let us go back to our history, where we all came from. Ideally, the Igbos are supposed to join us to celebrate this festival because it belongs to them and the entire human race and the Yoruba race. We are just the custodians because at some point we are all living together here. So let us realize what connects us. What connects us is more important than what brings us, that separates us. This is one of the major things that connects us today. So I want to use this medium, this festival, to reach out to them, for them to dig out more facts about their history. Tí a kọ́kọ́ máa dé nínú ọ̀sẹ̀ ọdún ajé dẹ̀ ní kò sí ẹni tó wà láyé tí ò fi ti ajé ṣe. Ẹni tí ò bá fi ti ajé ṣe kò rí ilé ayé wá o, nítorí pé.
Ajé ló ń ṣe ohun gbogbo. Kò sí nǹkan tí ajé kò kì í ṣe. Ajé ló tiẹ̀ jẹ́ ká gbégbé ayé ìrọ̀rùn. Ọ̀wọ̀ là ń bọ̀ fún ajé. Olódùmarè náà ló dá ajé. Ṣùgbọ́n ká fi ọ̀wọ̀ fún gbogbo ohun tí Olódùmarè dá. Ọba tí a ò rí, kò sẹ́ni tó rí Olódùmarè rí. Ṣùgbọ́n ajé gbogbo wa la rí, iṣẹ́ ọwọ́ Olódùmarè ni. Ẹ̀mí tó wà ní inú ajé òun là ń bọ̀wọ̀ fún lẹ́ni tá à ń ṣèrántí ẹ̀. A dẹ̀ ń ṣèrántí ẹ̀ pàápàá jùlọ àwọn ẹ̀yà ẹ̀jẹ̀ ara wa tí wọ́n wá láti ilẹ̀ Ìgbò. Àwọn ni Ọlọ́run Olódùmarè fún ní oore ọ̀fẹ́ nígbà tí gbogbo wa ń gbé pọ̀ ní ìrẹ́pọ̀, tá a jọ ń gbé pọ̀ ní ọjà Ìjìgbẹ́kùn. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ọjà àkọ́kọ́ ní ìgbésí ayé tí gbogbo wa jọ ń gbé. Ajé tí a dẹ̀ ń ṣe yìí ó ṣe pàtàkì fún gbogbo ọmọnìyàn, nítorí wípé a ò gbọdọ̀ fi ojú lásán tẹ́ńbẹ́lú ajé, nítorí pé bí a bá ṣe gbé ajé ni ajé ṣe máa ya ilé wa. Ọlọ́run Olódùmarè kò jẹ́ kí ajé kó wọ́n ẹnì kọ̀ọ̀kan wa. A dẹ̀ ń gbàdúrà fún orílẹ̀-èdè wa, nítorí a ní orílẹ̀-èdè míì, ètò ìdìbò tí a fẹ́ ṣe yìí, kí Ọlọ́run yan olórí tí ó máa bá wa tún ilẹ̀ wa ṣe, tí ó máa jẹ́ kí iṣẹ́ wà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, tí ó máa jẹ́ kí ìlọsíwájú àti ìgbéga kó wà fún àwọn ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí wípé a ò lè máa bá lọ báyìí. Ètò ọrọ̀ ajé wa ó fìdí rẹmi, nítorí pé ó yẹ kí a máa ṣe bó ṣe yẹ kí a máa ṣe ni kó bá lè máa rí bó ṣe yẹ kó máa rí. Ọlọ́run Olódùmarè á dẹ̀ máa fún wa ṣe. Àdúrà la gbà ní Òtúfẹ̀ ní ọjọ́ òní kí gbogbo wa kí a rí ajé ká fi rí ilé ayé gbé. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí ajé kó wọ́n wá ní agbára Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìparí sà, a rí pé wọ́n ń ṣe ajé, àwọn èèyàn wọ white lóríṣiríṣi. A dẹ̀ tún rí èṣù tó wá síbi ajé, ǹjẹ́ ẹ lè bá wa sọ túmọ̀ ẹ̀ tó pọ̀ fún papọ̀?
Kò sí òrìṣà nílé ayé yìí tí ò bá ajé ṣe. Kò sí àdámọ́ ẹ̀dá, kò sí ẹni tí òrìṣà dá láyé tí ajé ò ṣe pẹ̀lú. Èṣù tẹ́ ẹ rí yẹn, Olódùmarè òun ni ó dá, kò kí ń ṣe èṣù ẹlẹ́mìí òkùnkùn tí inú Bíbélì. Èṣù Ọlọ́run fi àrékérekè yọ̀ǹda fún. Èṣù tí àwa ń sọ nílẹ̀ káàárọ̀ òjíire ó yàtọ̀ púpọ̀ púpọ̀ sí èṣù tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò. Ọlọ́run Olódùmarè wà nínú àwọn tó jogún ilé ayé fún èṣù pẹ̀lú ọgbọ́n àrékérekè. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ibi tí àwọn tiẹ̀ máa ń gbà kọjá gan, èṣù náà ló ń jẹ́ Ẹlẹ́gbára. Ní Èkó, ibì kan wà tí wọ́n ń pè ní ojú ẹlẹ́gba. Ojú èṣù náà ń pè bẹ́yẹn, nítorí Ẹlẹ́gbára òun ni ó jẹ́ èṣù. Òun ló wá yí sí ojú ẹlẹ́gba, ojú Ẹlẹ́gbára, ojú èṣù. Orúkọ èṣù gangan ni Ẹlẹ́gbára. Torí ìdí èyí, ọlọ́gbọ́n àrékérekè ni Ọlọ́run Olódùmarè ló dẹ̀ yọ̀ǹda ẹ̀ fún. Kì í ṣe wípé òun náà kò lè ṣèbà fún ajé. Gbogbo ohun tí Olódùmarè dá ló máa ṣèbà fún ajé. Gbogbo àdámọ́ ẹ̀dá ni ó péjú lónìí ló ṣe ọdún ajé. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kí ajé kó wọ́n wa.
Kábíyèsí.
Sáàyè wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí Ìyálájé máa bọ̀ wá jókòó sí àyè wọn tó ṣe Ìyálájé wọ́n ní ẹ̀bùn ajé fún yẹn gbajé. Ìyálájé máa alájé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ajé òkúkú nísọ̀ onísọ̀ òye. Gbogbo wa pátá àṣẹ o. Ìyálájé máa sọ pàṣẹ. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹgbẹ́ ajé, ẹ ṣé o. Gbogbo ẹgbẹ́ oníṣọ̀kan ilẹ̀ adúláwọ̀, akínyìn o. Ó yá, gbogbo àwọn tó fẹ́ pàfọ́, ẹ jọ, ẹ̀yin ajé àti àwọn ajé, àwọn náà tọwọ́ gbajé. Ajífọwọ́ gbajé lẹ ti wá. Àwọn yẹn tẹ́wọ́ gbajé. Òpè ó yá, ẹ máa lọ lé báyìí o. Ẹ ṣé o, Ọ̀ṣun State Cultural Troupe, ẹ jọ gbogbo ẹgbẹ́ wa bẹ́ẹ̀ yọ kúrò bẹ́ẹ̀. Ọ̀ṣun State Cultural Troupe. Ọ̀ṣun State Cultural Troupe. Ẹ jọ àwọn tá a ní kankan ṣe kámẹ́rà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.